Lásìkò tọkùnrin kan fẹ́ẹ́ gba ẹ̀gbọ́n ẹ̀ sílẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé ni wọ́n pa á. Ikú Ọ̀rọ̀bí àti aájò ọmọ ìyá ló rán ọkùnrin oníṣòwò pàtàkì àti ojúlówó òǹtajà oògùn òyìnbó kan, Ọ̀gbẹ́ni Henry Ejiogu Ogbuji, lọ́rùn ọ̀sán gangan pẹ̀lú bí àwọn agbébọn kan tí wọ́n fura sí pé wọ́n jẹ́ ajínigbé ṣe yìnbọn pa á. Henry tó ń ta oògùn ní ṣọ́ọ̀bù ìgbàlódé ńlá kan ní Owerri Plaza nípínlẹ̀ Imo tó sì pàdé ikú òjijì lálẹ́ ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 23 oṣù kejì ọdún yìí lágbègbè kan tí wọ́n ń pè ní Irete Autonomous Community ní ìwọ̀ oòrùn ìjọba ìbílẹ̀ Owerri nípínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ẹnìkan tọ́rọ̀ ṣojú ẹ̀ ṣe sọ, ilé ẹ̀gbọ́n olóògbé ìyẹn Ọ̀gbẹ́ni Sunday Ogbuji tó wà ní Obinwanne Street, Umuahia, Irete làwọn ajínigbé náà ti wá ṣòro tí wọ́n fi jí ọkùnrin náà gbé sá lọ. Ṣùgbọ́n bí Henry ṣe dé láti ibi iṣẹ́ tó gbọ́ pé wọ́n ti jí ẹ̀gbọ́n rẹ̀ gbé ló bá pọkàn pọ̀ pé òun yóò lé àwọn ajínigbé náà lọ láti dóòlà bọ̀dá òun. Oríta Umungada lójú ọ̀nà tó lọ sí Onitsha láti Owerri ni wọ́n ní Henry tọpasẹ̀ àwọn ajínigbé náà lọ. Bí wọ́n àwọn yẹn ṣe rí i pé ẹnìkan ń tẹ̀lé mọ́tò wọn lẹ́yìn ni wọ́n dojú kọ ọ́. Igbá àyà níbọn tí wọ́n yìn ti bà á lójú ẹsẹ̀ ni ọkùnrin náà sì ti jẹ́ Ọlọ́run nípè. Lásìkò yẹn gan-an ni ẹ̀gbọ́n tó ń torí ẹ̀ ṣe wàhálà já àjàbọ́ kúrò lọ́wọ́ àwọn ajínigbé ọ̀hún. ASP Henry Okoye tí í ṣe agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀. Bẹ́ẹ̀ ló fi kún un pé àwọn ti tẹsẹ̀ bọ ìwádìí ọ̀rọ̀ náà. Ó ní wọ́n ti gbé òkú olóògbé lọ sílé ìgbókùpamọ́sí tó wà nílé ìwòsàn ìjọba àpapọ̀ Federal Medical Center FMC Owerri. Bákan náà ni Okoye fi àwọn aráàlú lọ́kàn balẹ̀ pé ọwọ́ yóò tẹ àwọn tó ṣekú pa ọkùnrin náà, wọn yóò sì fojú winá òfin. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.